Ẹ kú déédéé wòyí o. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó, Yomi Ṣókọ̀yà Èkó. Ọ̀rọ̀ yẹn kọ́ mi lẹ́nu ni. Mo fẹ́ kí gbogbo wa jókòó níjọ́ kan ká wò pé, do we have somebody in our life tó yẹ pé everything la máa ń ṣe fún wọn? We help them financially. Tó bá ń ṣe nǹkan, we are there for them. Táwọn ọmọ bá ń ṣe nǹkan, we are there for them. Tó bá fẹ́ sọ̀rọ̀ ara wọn, we listen to them anytime. Wọn ò bá jí wa láago 2 lóru, I listen. Kò bá jẹ́ aago 1 lóru, I listen. Wọn ò bá pè wá lẹ́ẹ̀mẹ́ta lọ́jọ́ kan, we listen to them. They are like our family. Àti mú wọn, we are friends before, but now they are like a family. Even it might be a family member tó jẹ́ pé we do everything for them and minimal ló máa ṣe fún ẹ. When you are doing something, they will be the last person to be there for you, or they won't even show up. Tó bá pè wọ́n, tí nǹkan bá rú ẹ lójú, they won't even pick up the phone. Tó bá ń go through financial struggle, they are not there to help you. Do you have that type of person in your life? Yes, a lot of us do. Because sometimes a máa ń rò pé bá a bá ṣe ṣe fún àwọn èèyàn ló ṣe máa ṣe fún wa. Hell no. I've seen people that have done so many things for, they still prefer those that they haven't done anything for them. Tó yẹ pé they will tell you jump, you will ask them, "How high do you want me to jump?" But àwọn tó yẹ pé you can see that they are not doing anything for them, wọ́n máa prefer ẹ̀ sí wọn. It's just natural. That's why I'm urging everybody, please take good care of yourself. Because some people, you can cut your head and put it on the platter for them. You can go to Kilimanjaro and jump down for them. Àwọn tó ṣe nǹkan kan fún wọn yẹn, wọ́n á prefer sí ìwọ tó ń ṣe nǹkan fún wọn. It's just natural. Because sometimes I wonder, bọ́jọ́ kan àmọ́ á jókòó pẹ̀lú èèyàn kó wá analyse ẹ̀. Ó ní it's part of life, Yomi. That's why you see a husband tí ìyàwó máa ṣe nǹkan kan fún, ó máa throw ìyàwó yẹn away. Sometimes you see a wife, tọkọ ẹ̀ ṣe gbogbo, ó máa throw away. Kò ní appreciate ẹ̀. Ó ní a lot of people, they don't appreciate what you do for them. They seek something that is not there. Maybe wọ́n fẹ́ ọ̀rẹ́ tó yẹ pé ẹ kò mọ̀ máa gossip about àwọn èèyàn ni. You are not even progressing. Ojú kan náà lẹ wà. Or ọ̀rẹ́ tó yẹ pé dàbí ṣe dà lọ fẹ́ kẹjọ wà lójú kan náà. Ọ̀rẹ́ fáàrí tó yẹ pé tẹ bá ń lọ sí party, you match everything together. Or ọ̀rẹ́ tó yẹ pé bóyá both of you are promiscuous, both of you are smokers, drinkers, or ẹ jọ ń lo illicit drugs. Some people prefer those kind of friends. They hide from real friends. Wọn ò fẹ́ kí real friends tó yẹ pé ó máa tọ́ wọn sọ́nà. They don't want that kind of person. So mo wá jókòó, mo wá wò tó tọ́ náà, mo wá analyse life mi, mo wá ní it's true. Because some friends, you do everything for them, they won't appreciate you. They will take you for granted. They will disrespect you, and you will still be there for them. And they get too comfortable disrespecting you. They get too comfortable walking over you because you are taking it, they are not ready to change. Ìjọ́ tó bá set boundary, now you are a bad person to them. Kì í ṣe gbogbo wa la nírú àwọn ọ̀rẹ́ bẹ́ẹ̀ yẹn, but some of us have that kind of friends or family members that will take us for granted, that will think, "Oh, nice, ó wà generous, kò kí ń bínú." Kò sẹ́ni tó kí ń bínú o. That's why you see some people, when they get angry, they get angry, but wọn ò tètè ń bínú, wọ́n ti rí ìrírí ayé. And sometimes they will give you a long rope láti damage ara ẹ̀. For now, I'm not running after anybody. Not anymore. I want to take care of myself. I want to be selfish once in a while, because I know I cannot pour from empty cup.
I want to take good care of myself. I don't want anybody that will disrespect me and get away with it. I will close the door. Because nobody went to school láti kọ́ bó ṣe ń ṣe sí èèyàn. I'm not a teacher tó yẹ pé mo máa teach ọ̀rẹ́ àbí family members how to treat me. If you treat me wrongly, I will cut you off. Ẹlòmíà ní ẹ̀ bá máa warn me. How many times will I warn you when I know how you acting to other people tó yẹ pé wọn ò tẹ̀ ní oore kankan tó ń ṣe fún ẹ? You are so cordial to them, and to me, you want to disrespect me, talk to me anyhow and use me. No, it's time to wake up, and it's not only for me, it's all for everybody. Nǹkan tí mò ń sọ yìí, when you have somebody that is just taking you for granted, wọ́n sọ ẹ́ di doormat, please cut them off. Tó bá máa bú ẹ, máa bú ẹ. Jésù, wọ́n kàn mọ́ àgbélébùú ni, even though he came to this world to save us. Àwọn tó close mọ́, àwọn ló sell ẹ̀ out. Ẹ yẹ ká tọ́jú ara wa. 2025 yìí, let us take good care of ourselves. Má gbà wọ̀ sí, dẹ̀ má give ìwọ̀ sí. Respect people. Tó bá respect ẹ, cut them off, because you can see them respecting other people, so ṣe shit for them. Ọlọ́run ò ní mú gbogbo wa o. Use your gumption. Wake up, wake up, wake up. Má jẹ́ kéèyàn kan take you for being stupid, take you for a ride and take you pé a kò kí n bínú, ọ̀dẹ̀ ni. Tó bá ń sọ pé kò ń bínú, wọ́n ti rò pọ̀ dẹ̀ ni ẹ́. Show them you are not ọ̀dẹ̀. You just want to be cordial to them because bó ṣe raise wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Don't get mad, don't harbour grudges, just let them go. They are not oxygen. Oxygen ló lè let go. Anything else, you can let them go. Ọlọ́run ò ní mú gbogbo wa, a dẹ̀ ní bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Ire o.